But ìtẹ́ máa gbádùn àbí? Tá a dẹ̀ máa rí i pé ó máa gbádùn.
Bàbá.
Ok, sir.
Ẹ wo pásítọ̀, ètè mi ṣe àwọn after ni pé kí nǹkan kan máa ṣe ọmọ yìí, kí bá mi wò kó sàn, kó dìde lórí ẹsẹ̀, ojú kan ipa ojú kan èrè ni. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Èmi ń fi dá yín lójú pé tó bá gbádùn, kódà kẹ́ ẹ fẹ́ gbà ju 5 million lọ, kò sí problem. Tèmi ṣáà ni pé kí n má fojú sunkún ọmọ kan ṣoṣo tí mo bí láyé lọ́rùn ológun náà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni, kò sáyè fún símẹ̀símẹ̀. Ìyá wa, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ìfisílẹ̀.
Ọ̀rọ̀ máa ń ṣorí ọmọ mi.
Sorry, Dad.
Ṣìkà kúnlẹ̀ mi, sir.
Kí ni fẹ́ fi ìkúnlẹ̀ yín ṣe? Ìkúnlẹ̀ yín ò wúlò fún mi.
Ìkúnlẹ̀ wa dọ́gba, ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ wa ṣọ̀tọ̀tọ̀. Rọra sáadá mi. Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá.
Bẹ́ẹ̀ ni ṣe dákẹ́. Ta ló fi ṣe rán?
Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́. Ọlọ́run ń bẹ bí ìtàtijọ́, àwa la ò sin bàbá bí ìtàtijọ́.
Orí ẹ̀ yé ni. Kí tó ń fi orin disturb miracle? Padà, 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 padà.
Ẹ má wọlé wọn ṣe bí.
Dìde, stand up.
What?
Jésù Olúwa ó ṣé.
Showing now on Premium TV.
Adekaz